Ẹ pẹ̀lẹ́ o, àǹtí tíṣà. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ tẹ̀lẹ̀.
Ṣé ìyọnu?
Àtàní.
Ẹ wọ́n bínú ìmọ̀ pẹ́yìn.
Ẹ dọ́ bẹ̀sẹ̀ yín. Ẹ pẹ̀lẹ́ o. Ah, mo ti jọ ń pa yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ máa ń kọ́ àwọn ọmọ ní ẹ pẹ̀lẹ́. Actually, mi àtọwọn mi a travel láìpẹ́ yìí. Bí mo ṣe dúró yìí, kí mo jọ?
Ẹjọ́ àdìmẹ́rù.
Àdìmẹ́rù kẹ̀, àdìmẹ́rù. Adé láti Canada ni a travel, adé láti Canada. Ẹni pé mi jẹ́ sí àwọn ará ilẹ̀ yìí.
Canada ti Ògùn àbí tòǹdó?
Ara takùrẹ́ ni. Mo rò pé ní tíṣà ni yín.
Bẹ́ẹ̀ni.
Ah, tíṣà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀kọ́ wo lẹ ti gbà náà?
Sẹ́rí bẹ́ẹ̀ tí ń wò mí, mo ní ANTP. Mo sì ní AIT.
Ah, ẹ jù mí lọ nìyẹn. Torí mi mo ṣe wà mí ní ju NURTW lọ. Ah, ẹ jù mí lọ gan o. Ah, àìpẹ́ ni mo tún gba VIO.
Èmi náà ti gba VIO.
Ẹ jọ VIO.
Mo ti parí. Sẹ́rí kó mọ̀ tiẹ̀ dàbí ìgbéraga ni. Mo ní RSVP àti VIP.
Ẹ ti try gan o. Èyí tí mo bẹ̀ láti mo gba WWE. Mo bí ẹgbàá yẹn rí.
Ìtẹ́lẹ́ngbà mo fẹ́ gba ayé ẹ̀yìn nǹkan ṣẹlẹ̀. Àmọ́ wọ́n fún mi ní WW.
Ó tẹ̀ ti dáa. Actually ní ọmọ mi àjọ travel ní àlọ́ Canada. So ìgbà tí mo jẹ wọ́n ní délé má mú mi wọn lọ́hùn. Ó jẹ́ ti mú mi wọn. So nígbà kò gbọ́ Yorùbá rárá mọ́. So mo ti pè yín pé ẹ dákun, ẹ bá mi kọ́ ní Yorùbá ìpadà.
Yóò sì tó bí 20 ọdún tẹ̀ ti.
Rárá, 2 weeks la lò. Ọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2 ni Yorùbá gbọ́ Yorùbá mọ́.
Kò gbọ́ Yorùbá mọ́.
Ah, ẹ pè jáde, mo ti.
Délé! Délé!
Yeah, man!
Dáhùn jọ máa bọ̀ ń ta. Teacher ti dé, your teacher.
Èló ni ẹ mọ̀ sọ fún mi o?
Ẹ máa gbowó.
Mi ṣe ní mọ̀.
Ṣé per month?
Per day ni o.
Per day, àásán owó yín, kò sí wàhálà.
Ah, wọ́n ì jẹ́ ògùn lówó o.
Oògùn lẹ́yìn ni.
Ara lé ògùn ni.
Àkọ́pẹ́ ológun lólúwa, olúwa lórúkọ rẹ̀. Délé yìí.
Yeah, man, my PP. What's up, Hi, baby?
Your teacher.
Torí bí n bá sàn ní ẹnu, gbogbo ohun tó lọ́nú ayé rẹ̀ ó padà, mo rò bó sí èrè rí.
Ẹ ṣoríire.
You called me.
Ẹ ṣoríire. Ẹ ṣe jàre.
You called me, papi.
Now this sitting right here is your teacher.
My teacher, yo, man,
Taking you out to speak our mother tongue, our dialect, Yoruba. Teacher is your teacher. She's your teacher.
Yo, baby.
Ah, it's your teacher. And teacher is come there.
I'm Daily, you pretty baby.
Okay, jàre.
I doing.
Ah,
Ẹ dákun, ṣe ní ẹgbà?
Ó wà lẹ́kẹ̀lẹ́kẹ̀ tí òun ló wà níbí. Ẹ jẹ́ tó bá wù yín.
Ah, irọ́. Irọ́, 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 eléyìí ò lè tó, ẹ mọ̀ worry. Eléyìí dáa.
Ó ti yẹ yín.
Be my was saying, was saying, man.
Wàhálà. I told you she's your teacher. You don't want to hear that, right?
Ṣọ́ọ̀kì àti bọ́ọ̀dù nǹkan?
Mo gbé ẹ̀ máa lọ yá ojú ẹ̀ nísìn. Kò sí wàhálà.
Yo, baby, what's up? I'm Daily.
Ẹ ṣé.
Just got back from the States.
Sọmọ àtẹfáwẹ́lì.
Out far.
Ẹ tẹ́ mọ́ létí.
I don't get, man.
Out far.
What I say, you cute. I like you, baby.
Ọmọ ahẹ́hẹ́.
No, baby. Yes.
Nǹkan sí ọ. Orí rẹ̀ ò pè rárá.
Daddy! Ó gbá mi létí.
Ó sọ Yorùbá. Délé sọ.
Ó gbá mi létí.
Ó sọ Yorùbá. Délé sọ Yorùbá. Ìfọ́ tí tíṣà ló mú Yorùbá délé yọ. Ìfọ́ tí tíṣà ló mú Yorùbá délé padà. Ìfọ́ tí tíṣà ló mú Yorùbá.
Daddy, kí ni gbogbo mi ní gbogbo eléyìí lọ?
Mo dúpẹ́ o. Wọ́n pẹ́ ìfọ̀tí.
Daddy, ó gbá mi ní etí.
Ó sọ Yorùbá.
Sábì pé mi mọ ní sọ́kọ́ ní Lizzy ni.
Ó mọ̀, ó sọ Yorùbá ló dán wọn lọ báyìí. Àǹtí, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọmọ mi kò tọ́pẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ mi jẹ́ kí ni kí ló ṣe ọ́? Òpònú.
Àǹtí, Ọlọ́run tí Ọlọ́run, mo dúpẹ́ o. Ẹ tiẹ̀ tí bẹ̀rẹ̀, ó sì ti mọ Yorùbá sọ kíákíá.
Mo sọ fún yín pé ẹ nígbà tí Olúwa dá ẹ̀kọ́ lọ sí òní padà, ó dàbí ẹni tí ń là àlá. Olúwa ti dákun lọ rẹ padà nù.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín.
Mo dúpẹ́ gan-an ni. Ẹ ṣé o, àti yanjú ẹ. Ẹ tí wàá máa lọ.
Owó.
Owó kí ni?
Owó.
Sọ́wọ́ ìfọ̀tí. Ẹ ṣe kí lẹ kọ́?
Ah, ah.
Kí lẹ tí ì kọ́?
Ṣé àkókò mo sọ pé tàdé ni mo gba owó?
Pàdé lẹ́mọ̀ gbowó. Ẹ sì fún bọ̀tí. Délé! Kí lẹ tí ì kọ́?
Ṣé àkókò mo sọ pé tàdé ni mo gba owó?
Pàdé lẹ́mọ̀ gbowó. Ẹ sì fún bọ̀tí. Délé! Ọjà tiẹ̀ padà.
Ṣé àkókò mo sọ pé mo jẹ Ẹ rí.
Ọjà tiẹ̀ náà padà. Délé! Ìwọ ló rí.
Ẹ rí.
Wàá rí.
Sẹ́rí.
Daddy, daddy, kí ló ṣẹlẹ̀ gan?
Wàá rí.
Kí ló ṣẹlẹ̀ gan?
Wàá rí.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Wàá rí.
Ẹ rí o.
Wàá rí.
Ẹ rí.
Wàá rí. Wàá rí.
Ẹ rí.
Wàá rí. Wàá rí. Kí ló ń sọ? Délé yìí ti gbọ́ Yorùbá, ó ti clear. Ah, inú mi. Délé!
Daddy!
Báwo ni báyìí? Fìfọ́ tí yẹn lẹ̀.
Daddy, ẹ gbá mi létí ni sá.
Yorùbá ṣáà ló ti sọ báyìí.
Daddy, ẹ mọ̀ pé àṣẹ dé ni mo gbúdọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ kí n máa package, mo package látọjọ́ ẹni náà.
Máa package, mo package yẹ, aṣọ la fi ń package. Tó bá di April 22 ní Star Monday.
Ah, Lizzy, Lizzy, ó gbá mi ní etí.
Dànù ẹ sọ́ọ̀ ti tó báyẹn, ó fi ṣe é lóore ni.
Daddy.
Mi mọ̀ pé fòtí lo ní láti jọ ẹ.
Daddy.
Èmi kàn bá ti fún ẹ.
Daddy, ta ló ń lọ? Ta ń bí? Ta ló ń lọ?
Mi bá ti fún ẹ.
Daddy, daddy, ah, daddy.
Tó bẹ́ẹ̀ tó bàbá yìí.